Ọdún lóde là ń ṣe.
Ṣé kó wà bẹ́ẹ̀ dé wálé? Ṣé pé kí n gbẹ́sẹ̀ lé má sùn lọ? Lọ́wọ́ yìí kí má ná gẹ̀rẹ̀ lánàá. Bóyá ṣé tuntun lẹ fẹ́ gbọ́? Ẹ̀yin boys àbí tàtẹ̀yìn wá. Tàtẹ̀yìnwá dé wálé ya, you listen attentively. I'm going to born
Suwe Fuji chamber.
Listen attentively. I'm going to born to a Fuji chamber. Everybody for your maximum enjoyment. Listen to the sound. For your maximum
enjoyment.
Bọ̀sùwé
Fuji dance.
We are happy people.
We make you happy.
We are happy people.
We make you happy.
Yes.
We are HAPPY. PEOPLE. We are happy people. We make you happy.
Ọ̀dọ́mọdé ọjọ́ o. Èmi Adéwálé Àyùbá o. Àwa là ń kọrin fábàlà àgbà o láwùjọ ìjó. Èmi ti kọrin náà ní Ìbàdàn. Àwa la kàgbàgbà tó bẹ́ẹ̀ lókè tókè ṣe o. Ọmọdé ń bọ̀ wá àgbà o. Àwa la kàgbàgbà tó bẹ́ẹ̀ lókè tókè ṣe o. Ọmọdé ń bọ̀ wá àgbà o. Lọ́wọ́ yìí, ẹ̀yìn ló mi dà púpọ̀.
Àwọn tí mọ̀ ọ̀dọ́mọdé
Ẹ̀yìn ló mi dà púpọ̀.
Àwọn tí mọ̀ ọ̀dọ́mọdé
Ara mi náà. Ilé ayé yìí kò dúró lẹ́yìn kankan. Ilé ayé yìí ò
kò dúró lẹ́yìn kankan.
Gbogbo tá a bá ṣe léyìí sórí ló dá lọ́la.
Ẹ dákun ẹ má fi ní ọ̀rọ̀ ewé pọ̀.
Ẹ sọ fún wọn kọ́ má bìbí oró.
Ewé pọ̀.
Àgbààgbà tó fẹ́ lókè.
Àwa tí wọ́n bí ẹdẹ.
Mo lágbàgbà tó fẹ́ lókè.
Àwa tí wọ́n bí ẹdẹ.
Ìjọba Ambode tó ń bọ̀ lẹ́yìn.
Bẹ́ẹ̀ ló lè sọ.
Ẹ ò fojú rí ní. Àbẹ̀ orí o. Lagos State àbẹ̀ orí. Ìlú Nàìjíríà yìí àbẹ̀ orí àbẹ̀ orí o. Ẹ ò rí bó ṣe ń lọ. Ẹni tó bá wá sẹ́kọ̀ọ́ lánàá tó bá tún débẹ̀ níṣẹ́ yìí o. Àmọ̀ tó lọ síwájú. Ọlọ́pọlọ ló lè ṣe Èkó Adéwálé àdúgbò. Òṣùpá èmi tí kọrin náà ní ìgbà kan. Mo ti ní níyọ̀ yín ọdún bẹ́ẹ̀ ẹyẹ máa fi kọ́ra léwé. Iṣẹ́ ẹ̀yìn ò bá yọ ẹyẹ fi kọ́ra mọ́ wa. Akínwùmí bíyọ̀ yín ọdún bẹ́ẹ̀ ẹyẹ máa fi kọ́ra léwé. Lagos State táwa yìí, àdìbí iṣẹ́ wọn ò bá yọ ọyẹ fi kọ́ra mọ́ rẹ̀. Àdòkì àfọ́dà àti orílẹ̀ lẹ́jọ́ àwa onísọ̀rọ̀ kàtún làṣọ bẹ́ẹ̀ mọ́.
Olómi ló jẹ́.
Dúró dẹni kankan.
Gbogbo tá a bá ṣe lónìí sórí ló dáná la.
Ẹ dákun, ẹ má fi kí oró ewé bọ̀.
Àgbàgbà tó bá lọ́ta.
Wọ́n ti mọ̀ kí ẹ dé.
Yé àbúrọ̀dé tó ń bọ̀lẹ̀.
Bẹ́ẹ̀ lè sọ.
Àsìkò nípìn làwọn yóò.
Ẹyẹ máa
Ó lè fi ṣàjọsìn.
Adéwálé Ayúbá, ó lè fi ṣàjọsìn. Adéwálé Ayúbá, àràbàdà fi ṣàjọsìn. Oyè fi ṣàjọsìn. Adéwálé Ayúbá, ó lè fi ṣàjọsìn. Adéwálé Ayúbá, àràbàdà fi ṣàjọsìn.
Mr. Bọ́wúlò, Bọ́wúlò, Bọ́wúlò. Ó yà Adéwálé Àyùbá o, ọmọ Àyùbá o, Sálíù Alákọ̀ọ́nà. Ẹ fi ilẹ̀ bẹ́ẹ̀.
Wọ́n lè kọ̀ sọ́ mi.
Ẹni lè kó máa ló lè ṣe kó.
Ẹni mẹ́kọ̀ọ́ wà ló lè ṣe kó.
Ẹni tàbí lẹ́kọ̀ọ́ tó jata Èkó, tó mumi Èkó, tó kàwé lẹ́kọ̀ọ́, tó jọmọ Èkó, tó tún ní tẹrí ibà. Ẹni mẹ́kọ̀ọ́ máa ló lè ṣe kó.
Ẹni mẹ́kọ̀ọ́ wà ló lè ṣe kó.
Akínwùmí mi à ń bọ̀ dé. Ọmọ kan ṣo bíi 25. À ń lé bọ̀ lẹ́yìn Jagunlabi lára wájú. Ah, èmi ti kọrin náà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí Adéwálé o, tí mo ní aṣọ tí ẹ lé.
Wọ́n ò tí ẹ lé.
Aṣọ tí ẹ lé.
Wọ́n ò tí ẹ lé.
Òṣòro lọ gbójúlé, wọ́n fẹ́ máa jábò tí ìbò kan ní tiwọn lẹ́kùnrẹ́rẹ́. Ọ̀gá ti mú wọn, Tinubu ti kò dé yìí.
Tinubu ta jù wọ́n lọ, òkè ká lókè.
Aṣọ tí ẹ lé.
Wọ́n ò tí ẹ lé.
Àṣẹ tí ẹ lé.
Wọ́n ò tí ẹ lé.
Òjò ló gbójúlé, wọ́n fẹ́ máa jábò tí ìbò kan ní tiwọn lẹ́kùnrẹ́rẹ́. Ọ̀ká ti mú wọn, Tinubu ti kò dé yìí.
Tinubu ta jù wọ́n lọ, òkè ká lókè.
Bẹ́ẹ̀ ò tí ì bá o.
Bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ò tí ì bá o.
Bẹ́ẹ̀ lọ.
Tẹ́ bá lọ sódì, tẹ́ bá ṣì ń lọ àlùbá o. Tẹ́ bá ní Badagry, ẹni bó ṣì ń lọ Adéwálé. Èkó tá a wà yìí, orí Atlantic la wà yìí, Adéwálé. Ẹ ò rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sì ń lọ òyìnbó. Bàbá lọ sí Lẹ́kí o, títí tó fi lẹ́pẹ̀ẹ́, ẹ̀ fojú rí o, bẹ́ẹ̀ sì ń lọ òyìnbó. Adéwálé Àbọ̀dé màá ló lè ṣe wo. Ẹ ò rí Akínwùmí màá ló lè ṣe wo. Ah. Ẹni tó mọ̀ ṣèlú Awólọ́wọ̀.
Òṣèlú bàbá ìkẹ́lẹ́.
Tó mọ̀
Tinubu aṣíwájú ìlú Èkó.
Tó máa ń bọ̀dé.
Gómìnà Èkó tó ń ṣèkó dáadáa tó ń di mega city lọ.
Silent. Ẹ̀yin ọmọ Èkó, tó bá tún wù ú, tó bá tún ló yá, ẹ má ṣe sọ̀gbọ́nù because Àbíọ̀dé
La fẹ́.
Torí ẹ̀ Ìtarúkú ta ta ta.
Ìgbàròkò.
Akínwùmí ti ta jù wọ́n lọ.
Àwọn tó ta tàná dà. A ò rí wọn, egungun tó bá kọjú. Ìran ló máa wò gbẹ̀yìn. Ọmọdé ń bọ̀ wá dàgbà kí lọ́hùn lẹ́wù.
Ọ̀pọ̀ ti ṣẹ́.